Still on justice for Mohbad. Hey, hey, my people, the truth cannot be hidden forever. Una see people wey get hand for inside Mohbad kpai or wey know something wey concern wetin kpai Mohbad, dem no go fit get peace o, and dem no go fit get rest, because na as day dey break, na im secret dey expose. People wey dem tell person wey tell person don dey fall out, wan come tell the world wetin dem tell am. Na im make Wunmi sister wey be Karimo, wey dey for outside country, don come dey run kitikiti, dey run katakata, dey come dey burst cry every now and then to come take style tell the world say, see as e be, so that the person wey she reveal the secret to, if e come talk am, they go come dey hear am like say that person now dey lie. Whereas na the truth wetin she tell the person, na the person dey talk. My people, make una come hear o, things everywhere don burst, confession here and there. And make I no take much of una time, make una come, make we follow hear this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Sọ ó dẹ̀ ti sọ nǹkan yẹn fún mi. Nǹkan yẹn mo play sí torí respect tí mo sì ní fún yín, mi ní play ẹ̀ sórí ayélujára. Tí n bá play nǹkan yẹn, ah, dragging yẹn máa ti pọ̀ jù fún yín. Mo ṣe dragging talawa, ah, ó máa yé yín bí mo ṣe sọ yẹn. Bàbá kémọ ni bàbá dragging J4M ni kémọ ni bàbá. Ilé tẹ lọ lose guard, tẹ lọ sọrú nǹkan bẹ́ẹ̀ jáde, ó ń sọrú ẹ̀ jáde. Kémọ ni ilé tẹ lọ sọrú ẹ̀ jáde. Ah, ẹ wá lọ sọ́sọ́wọ́ yọ̀rọ̀ bọ̀. Ó sọ fún mi o, ó sọ fún mi, but tí bá sọ sí, tí bá play ẹ̀, táwọn J4M bá mọ̀, wọ́n máa drag yín, but I will not do that to you. Ṣé K-Money wà níbí gan kí tó máa sọ̀rọ̀? Oh God, a ní mo rántí pípẹ́ ni màá ti sọ fún yín. Tí n bá rí tẹ́ bá wọlé, màá sọ fún yín. Olórí burúkú ni bèbí yẹn o, K-Money. Ẹ ṣọ́ra fún un, ẹ ṣọ́ra fún un. Nǹkan tẹ́ lọ sọ fún yẹn, ó yẹ sọ fún mi sí owó tí máa sọ fẹ́ lómi. Wọ́n bá dẹ̀ mọ́ J4M, wọ́n máa fẹ́ drag yín. Ẹ ṣọ́ra fún ṣá, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ ọ̀rọ̀ tẹ́ máa máa sọ fún. O conversation yìí ni mo stumble lè sìn bí mo ṣe play ẹ̀, mo ní ah, mi ní play ẹ̀, mi ní play ẹ̀, ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn sí mi, mi ní play ẹ̀.
Bí màmá ṣe máa ń sọ̀rọ̀.
Èèyàn máa sọ̀rọ̀ fún ẹ, wàá gbé lọ fẹ́ lómi, wàá lóun ṣèkè àbí. Ìdí yẹn wá jìnnà báyìí. Ẹ má bínú, mo ṣì ń wá o.
Tí wọ́n bá dá sí ìyá máa fi lọ́ọ̀dù ẹ tí wọ́n sílẹ̀, ẹ má wọ, ẹ máa wọ, ẹ máa
Èmi ò dẹ̀ ní fẹ́ ìbí mi lèmi sì ṣe.
Lọ́wọ́ náà. Ìgbà tó yẹ kó gbowó, kò gbowó. Ìgbà tó yẹ kó lówó, kò lówó.
Mo kìlọ̀ fún kò gbọ́. Àwọn èèyàn kìlọ̀ fún inú ilé, kò gbọ́. Ìyá Mohbad gan.
Let me see what you're doing. Come.
Power off.
Láwọn ti sọ pé
Thank you. Yeah.
Gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gbogbo ọmọ Nàìjíríà ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gẹ́gẹ́ ọ̀rọ̀ máa gbanú ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gẹ́gẹ́ ọ̀rọ̀ máa gbanú ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Káyọ̀ káyọ̀ síbẹ̀ àtúndẹ̀ ayọ̀ kúrò náà sókè. Sókè. Òun gbọ́dọ̀ láti para lé lórí lọ́wọ́ yìí. Kọfí tó pọ̀ ọ̀gá problem lọ bá àwọn tó pọ̀ ọ̀gá. Ẹ mo ti sọ fún bàbá kò pé nígbà tí wọ́n sọ pé ara ní òní. Iṣẹ́ àárọ̀ àtàlẹ́ ló yẹ kí èmi ṣe nínú iṣẹ́ díẹ̀.
Mummy J, ṣé ẹ̀ tí rí ni?
Mi ì rí.
Ok, ẹ farabalẹ̀ ìwà ayé lọ fún music break díẹ̀, ẹ kàn.
Video man, kí ló ń ṣẹlẹ̀?
Focus, ẹ lọ sùn, ẹ ń ṣiṣẹ́ láàárọ̀.
Mo ti gba off.
Ee, àbájọ.
Fídíò tí
Ó dà pé bíbá yìí ló wà. Fídíò yẹn 270 yẹn. Ibi tó ti nǹkan ẹni tó fún yín fídíò yẹn 270 ló fún yàtọ̀.
Wọ́n ní Wọ́n ní ká lò ó wípé ká lò ó ká fi bú oníkan nìkan. Wọ́n ní máa jọba tí wọ́n ṣá.
Mummy Láìtàn nìyẹn o.
Lo pákéjì fẹ́mi náà. Ọ̀ tó mọ́mì náà máa lo pákéjì.
Wọ́n ní ìyá Láìtàn láì pákéjì.
Wọ́n ní À báwo ṣe wà yìí, àwọn lọ UK, àwọn fẹ́ lọ bá Jésù 70 ṣẹjọ́ tí má sọ pé èèyàn kankan oníkan tìǹkan.
Wọ́n fẹ́ lọ bá 8070 ṣẹjọ́ UK láti US. Ah, ìyá Láìtàn wá yé mi lówó. Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ fi gbogbo US sílẹ̀, ẹ fẹ́ lọ ṣẹjọ́ UK. Nígbà tí wùn mí tí mo ní mo fẹ́ lọ ṣẹjọ́ UK.
Tí ẹ ọmọdé wọ́n kàn náwó yẹn lọ ni, wọ́n ná yàmàyàmá ni.
Ọ̀nà ẹ̀yìn náà.
Wọ́n ti wà wọ́n láti fracas.
Mummy Láìtàn náà like fracas. Ọmọ yín, ìyàwó ọmọ yín, ìyàwó yín náà like fracas.
Wọ́n ní wọn lè bọ́.
Ẹ jẹ́ ká tún bẹ̀yẹn gbọ́. Mummy Láìtàn, ìyàwó ọmọ yín náà like fracas. Wọ́n ní sàkámàjẹ nìyí. Ó ní ẹ̀ kì í ṣe real one.
Fídíò tí wọ́n ní ká lò ó wípé ká lò ó ká fi bú oníkan nìkan. Wọ́n ní máa jọba tí wọ́n ṣá.
Okay, what is it?
But I don't know.
Lo pákéjì fẹ́mi náà. Ọ̀ tó mọ́mì náà máa lo pákéjì. Mọ́mì máa wọ́n ní
I just
Pákéjì ni Mummy Láìtàn. Orí ẹ ti dàrú, Mummy Láìtàn ò lo pákéjì. Mummy Láìtàn gbé dání kó ṣùgbọ́n wọ́n gbé dání pé wọ́n lo pákéjì. Wọ́n gbé dání kó gbẹ́nu sọ̀rọ̀. Torí ẹ̀ ni wọ́n náà ṣe fẹ́ ganu sí. Torí ẹ̀ ló fẹ́ ganu sí. Yeah.
Ọ̀n ná yamayama ni. Wọ́n ti wà wọ́n láti fracas. Wọ́n láti fracas.
Ìyàwó ọmọ yín náà like fracas, Mummy Láìtàn.
Wọn lè bọ́
Ìyàwó yín náà like fracas.
Wọ́n ní wọn lè bọ́. Àwọn bẹ̀rù àwọn ará ìlú àwọn àti àgbòlè ó kọ́ máa wà ná wọn. Ah, ó lágbára ọ̀rọ̀ ilé ìtọ́láwà. Wàhálà ẹ̀ ti gbà fún wa. Gbogbo wọn wọn ò ní tọ́ wa. Wọn ò ní tọ́ wa. Ah, Gúdàsì, èèyàn mi.
Èèyàn ni ò mo ní ẹrù ní Ìyá kí lorúkọ wúmà yẹn, òun ló ń dìlé wà Kampala tí ó fẹ́.
Kí ló ń bẹ fà?
Mummy J, ẹ jọ̀ọ́, ibi Ibi good at èèyàn nìyẹn, ẹ kàn gbé mi kọ́ ti ibi kékeré yẹn, ìmọ̀ fi ṣàyà advert ń bí.
Tó dìlé ẹrù.
Kódà yín gbé sórí péèjì mi.
Àtàtì Zainab á tún ti jà lé lórí lánàá. Queen Kira, mo ní ṣé torí Kampala kọ́lẹ̀ máa ń sanwó dọ́là.
Ṣé ń gbọ́? Òun àti Sènọ́bù ti jà lé lórí lánàá. Queen Kira, ẹ jọ kí n Queen Kira tó jẹ́ pé tipátipá ló máa fi wá sókè. Ah, olórí burúkú ni lady yọ̀rọ̀ bọ̀ yìí o. Ah, ẹ jọ, ṣé Queen Kira máa ń sọ̀rọ̀ ṣá? Queen Kira tó jẹ́ pé wọ́n gentle gan, ó ṣà ń sọ̀rọ̀ woman yẹn láì dáa. Ṣé òun ká ah, ó ṣe wá pọ́n mọ́ ẹ báyìí? Tí Queen Kira ò bá nice, kò ní. Queen Kira ló ní Zainabu, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé Queen Kira kọ́ ló ní Zainabu ni? Ó mọ ọ̀rẹ́ tó ti jọ ń bára wọn ṣe látọdún tí Zainabu ti wà ní Cairo. Owó àárín wọn, ó bẹ̀rẹ̀ sí ní sórí burúkú. Ó pọ́n mọ́ ẹ lára òye rọ̀bọ̀. Kò dẹ́ ṣe pé ó máa dúró ti Zainabu náà. Ah, ó máa gba tọwọ́ ẹ̀, ó máa lọ ni yọ̀rọ̀bọ̀. Ẹ jẹ́ ká túbẹ̀ yẹn gbọ́. Queen Kira tó yẹ pé tipá ló máa fi ń sọ̀rọ̀ lórí péjì ń bí, wọ́n máa máa rẹ́rìn-ín.
Túgbẹ́rù kí iṣẹ́ mọ kí lè òun ló sì lè wá láti jẹjọ́ máa mú wá, máa mú wá, máa mú wá. Ẹ́ Kampala kan náà fẹ́ fún yín, èmi náà ṣe àti Zainab náà ṣe. So kò ń ṣe pé bóyá nítorí tí nìkan bọ̀ àti ìtẹ̀mí ṣàsanwó wá ṣàtẹ́ǹdì ẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ tí ṣe tèmi àtàtì Zainab ẹgbẹ́ mi send ẹ̀ 2,000 ẹ̀rọ send ẹ̀ látàbẹ́kúta fẹ́ tẹ̀sí ọjọ́ ta adé lọ gbẹ́ send tí mo mi jẹ́ kí send ẹ̀rù. Àmọ́ tó fẹ́ ṣe gbé bolùkọ́ fún yín, àǹtí Zainab ọ́n send jàlámíà, wọ́n ní má sọ fún yín o, wọ́n ní tẹ bá lẹ máa rí o surprise.
Gbé borùn yìí náà. Gbé borùn yìí
Ẹ̀sùn ọ̀pẹ mi kò surprise máa ṣe gbégbó tó yẹ yín. So wọ́n ní má sọ fún yín, àwọn náà ti send jàlámíà fún mi pé kí n wá.
Èmi ò gba jàlámíà, mi ìfojú rí jàlámíà o.
So ìyá Nàìjíríà ló ń dílé wa, ọmọ mi jẹ́ ẹjẹ́ ní sòrò torí mi fẹ́ bínú sórí ọ̀rọ̀ ẹnìkan ó fẹ́ fún mi ni.
Ìyá ọ̀rọ̀ bọ̀, kí làbọ̀rọ̀ bínú sọ̀rọ̀ ẹ̀rù? Kí làbọ̀rọ̀ bínú? Ah, orí ẹ ti burú o, orí ẹ burú. Sórí Queen Kira yẹn, Queen Kira ò kí ń ṣe ẹgbẹ́ ẹ. Queen Kira jù ẹ lọ lọ́nàkọnà. Kí Queen Kira kí wọ́n tó lọ sí Cairo, lọ bèrè wọn nígboro Abẹ́òkúta, lọ sí ìsọ̀ àdìrẹ ní Tòkú, lọ bèrè Queen Kira. Queen Kira, even di bí mo ṣe sọ yìí, wọ́n máa to Kampala látòkè délẹ̀ ni tí ṣọ́ọ̀bù máa kún. Tó bá tún wá kúrò ní ṣọ́ọ̀bù Queen Kira, tún bọ́ sí ṣọ́ọ̀bù mọ́mí ìyá tó bí Queen Kira. Àwọn eléyìí rówó ṣòwò, wọ́n rówó ṣàdìrẹ. Orí ẹ ti bàjẹ́, ó lè ṣì ó ṣe yàmàyàmà, wọ́n lómi lè yàn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣèbí mi ò mọ̀ pé Queen Kira mọ Zainab rí. Ṣọ́ọ̀bù àwọn Queen Kira, ṣọ́ọ̀bù wọn wà lọ́kàn, ṣọ́ọ̀bù ya bàbá tèmi wà lọ́kàn báyìí. Àjọ fèsì ara wa báyìí ni. If not for Governor Amosun, ìgbà tá Amosun tún wo, wọ́n tún kọ́ shopping complex. Shopping complex tàdé ń sọ yìí, millions ló máa fi gbà tó bá fẹ́ ní ṣọ́ọ̀bù mẹ́. Orí ẹ̀ dàrú. Ẹ̀ ń búya bàbá tèmi gbàṣọ pọ̀ páwọn ló ń tà. Ẹ ní kí Zainabu olórí burúkú yẹn, ẹ ní kó bi Queen Kira. Àbí ṣé Queen Kira lọ sọ fún yín pàṣọ kan pàwọ̀ ni? Aṣọ àwọn aṣọ ní róòlù, 50 yards, 60 yards garment, sùtánà ẹyọ kan oní ₦10,000 ọ̀pá kan wà, oní 5,000 ọ̀pá kan wà, oní 9,000 wà, oní 3,000 ọ̀pá kan. Èèyàn kan dẹ̀ máa lo ọ̀pá mẹ́ta, ẹlòmíà lo mẹ́rin, ẹlòmíà lo márùn.
Tó bá wá fẹ́ rajà millions ní ṣọ́ọ̀bù ìyá bàbá mi, a máa ṣílẹ̀kùn báyìí inú ilé, a sí roll sùtánà sí ni, kò ní dá fún mi. Lọ sí ìgboro Abẹ́òkúta ní Tòkù, sọ pé ó béèrè ìyá àbèjì onísùtánà, ẹyẹ méjì òjàṣà kò sẹ́lẹ́gbẹ́. Ìgbà tí màmá travel tó relocate lọ sí Amẹ́ríkà, tán ọmọ ní kó má tajà mọ́, òun wá ní AY Sutana. Ẹni tó bá wà lábẹ́òkúta tó bá mọ̀ lé AY Sutana, tó wáyé pé every other sutana AY ni. Tẹ́ bá ti dọ́dọ̀ ìyá sẹ̀lẹ̀, kò sí sutana náà tẹ́ wá tẹ̀ ní rí lọ́dọ̀ wa. Brother mi AY Sutana náà, orí yín burú o. Well, online lẹ́wà kẹ́ sọ̀rọ̀ bó ṣe wù. Queen Kira ni wo fẹ́ bínú sí, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ó ti dàrú torí wọ́n wà ní Cairo. Tó bá dé ṣọ́ọ̀bù wọn ní Abẹ́òkúta, wàá ṣàdìrẹ́ àsù ẹ látòkè délẹ̀. Wọ́n sín àdìrẹ́ sínú ṣọ́ọ̀bù ni. Àwọn àbúrò wọn kọ́ àwọn máa quiet ní.
Èmi náà ẹ bẹ̀rẹ̀ tọ̀dọ̀ yín, ó yẹ kó ti ready ti pẹ́ because kó tó ṣe birthday rárá. Bẹ́ẹ̀ rántí tí mo fi ní kẹ́ ṣe blue black. Kó tó ṣe birthday rárá lọ sí náà fẹ́ ṣe kàfálà fún yín olórúkọ.
Àmọ́sùn.
Ó yẹ kó ti send tọ̀dọ̀ yín, wọ́n lè máa send tèmi àtàntí Zainab later. Kò nǹkan tó ń dìlé.
Tẹ́yìn ní kó má sọ, ó dẹ̀ ti sọ nǹkan yẹn fún mi. Nǹkan yẹn mo play sí torí respect tí mo sì ní fún yín, mi ní play ẹ̀ sórí ayélujára. Tí n bá play nǹkan yẹn, ah, dragging yẹn máa ti pọ̀ jù fún yín. Mo ṣe dragging talawa, ah, ó máa yé yín bí mo ṣe sọ yẹn. Bàbá kémọ ni bàbá dragging J4M ni kémọ ni bàbá. Ilé tẹ lọ lose guard, tẹ lọ sọrú nǹkan bẹ́ẹ̀ jáde, ọ̀n sọrú ẹ̀ jáde. Kémọ ni ilé tẹ lọ sọrú ẹ̀ jáde. Ah, ẹ wá lọ sọ́sọ́wọ́ yọ ọ̀rọ̀ bọ̀. Ó sọ fún mi o, ó sọ fún mi, but tí bá sọ sí, tí bá play ẹ̀, táwọn J4M bá mọ̀, wọ́n máa drag yín, but I will not do that to you. Ṣé K-Money wà níbí gan kí tó máa sọ̀rọ̀? Oh God, a ní mo rántí pípẹ́ ni màá ti sọ fún yín. Tí bá rí tẹ́ bá wọlé, màá sọ fún yín. Olórí burúkú ni bèbí yẹn o, K-Money. Ẹ ṣọ́ra fún un, ẹ ṣọ́ra fún un. Nǹkan tẹ́ lọ sọ fún yẹn, ó yẹ sọ fún mi sí o ti máa sọ fẹ́ lómi. Wọ́n bá dẹ̀ mọ́ J4M, wọ́n máa fẹ́ drag yín. Ẹ ṣọ́ra fún ṣá, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ ọ̀rọ̀ tẹ́ máa sọ fún. O conversation yẹn ni mo stumble lè sìn bí mo ṣe play ẹ̀, mo ní ah, mi ní play ẹ̀, mi ní play ẹ̀, kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn sí mi, mi ní play ẹ̀.
Bí màmá ṣe máa ń sọ̀rọ̀ yóò dá nìyẹn o.
Èèyàn máa sọ̀rọ̀ fún ẹ, wàá gbé lọ fẹ́ lómi, wàá náà ń ṣèkè àbí. Ìdí yẹn wá jìnnà báyìí. Ẹ má bínú, mo ṣì ń wá o.
Tí wọ́n bá dá sí i, wọ́n máa fi lọ́ọ̀dù ọ̀rọ̀ ẹ tí wọ́n sílẹ̀. Ẹ má wọ, ẹ máa wọ, ẹ máa
Èmi ò dẹ̀ ní fẹ́. Ìbí mi lèmi sì ṣe.
Lọ́wọ́ náà. Ìgbà tó yẹ kó gbowó kò gbowó. Ìgbà tó yẹ kó rówó kò rówó.
Mo kìlọ̀ fún kò gbọ́. Àwọn èèyàn kìlọ̀ fún un ilé kò gbọ́. Ìyá Mohbad kan.
Let me see what you're doing. Come.
Off.
Báwọn ti sọ.
Okay. Yeah.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gbogbo ọmọ Nàìjíríà ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gẹ́gẹ́ ọ̀rọ̀ máa gbanú ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde. Gbogbo ọmọ Nàìjíríà rí. Gẹ́gẹ́ ọ̀rọ̀ máa gbanú ní alẹ́.
Èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Ege.
Bẹ́ẹ̀ni.
Láti kálọ kálọ síbẹ̀ àtúndà rẹ̀ kúrò nígbà sókè. Sókè fún ilé wọn owó gbọ́dọ̀ láti para lé lórí lọ́wọ́ yìí. Kọfí tó pọ̀ ọ̀gá problem lọ bá àwọn tó bọ̀ ọ̀gá. Ẹ mo ti sọ fún bàbá kò pé nígbà tí wọ́n sọ para ní òní. Iṣẹ́ àárọ̀ àtàlẹ́ ló yẹ kí èmi ṣe.
Mi ì rí.
Ok, ẹ farabalẹ̀, ìwà ayé lọ fún music break díẹ̀, ẹ kàn.
Senior man, kí ló ṣẹlẹ̀?
Focus, ẹ lọ sùn, ẹ ń ṣiṣẹ́ láàárọ̀.
Mo ti gba off.
Ee, àbájọ.
Fídíò tí
Ó dà pé bíbá yìí ló wà. Fídíò yẹn 270 yẹn. Ibi tó ti nǹkan ẹni tó fún yín fídíò yẹn 270 ló fún yín.
Wọ́n ní Wọ́n ní ẹ̀ ká lò ó wípé ká lò ó ká fi bú oníkan nìkan. Wọ́n ní máa jọba tí wọ́n ṣá.
Mọ̀mí láìtàn nìyẹn o.